Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Láyé mi, orí mi ó, ẹ̀dá mi, má má jẹ́ jìyà. Láyé mi, bàbá fún mi lówó, owó tó jowó lọ. Bàbá fún mi lọ́lá, ọlá tó jọlá lọ.
When I'm talking about money, you wonder who go struggle. Ilẹ̀ ẹgbẹ́ mi náwó, bàbá má jẹ nájú. Ìgbà tó wó yẹn bá dé, bàbá má jẹ ṣọ́kú.
Owó wá mi, ọmọ wá mi, ọlá wá mi o. Ire ti dé, owó ti dé, ayọ̀ mi kún o. Orí mi jọ, má jẹ́ ṣàkóbàtà fẹ́gbẹ́. Ẹ̀dá mi jọ o, má jẹ́ ṣẹrú ẹgbẹ́. The baddest thing in life ní kéèyàn má lówó lọ́wọ́, ìbò ọmọ bàbá olówó pariwo kówó ní kókó.
Owó, owó èèyàn, ajé o, kò wá mi wálé. Owó, owó èèyàn, ajé o, wá mi wálé.
Láyé mi, bàbá fún mi lówó, owó tó jowó lọ. Bàbá fún mi lọ́lá, ọlá tó jọlá lọ.
When I'm talking about money,
Ṣé mo sọ fún pé mo fẹ́ ṣe party? Mi ní bọ́lẹ̀ o. Mi ò ní bọ́lẹ̀. Ṣé mo sọ fún pé mo fẹ́ ṣe party?
Ìgbà tó wó yẹn bá dé, bàbá má jẹ ṣọ́kú.
Owó wá mi, ọmọ wá mi, ọlá wá mi o. Ire ti dé, owó ti dé, ayọ̀ mi kún o.
Ìgbà mo kọ́ náà, sílẹ̀ ń yọ̀ sí. Ìgbà mo kọ́ náà, sílẹ̀ ń yọ̀ sí. Ọlọ́run bá ṣe fẹ́ mi ká má kàn pé ìròyìn olówó.
Orí mi ó, ẹ̀dá mi, má má jẹ́ jìyà láyé mi. Orí mi ó, ẹ̀dá mi, má má jẹ́ jìyà láyé mi. Bàbá fún mi lówó, owó tó jowó lọ. Bàbá fún mi lọ́lá, ọlá tó jọlá lọ o.
When I'm talking about money, na the one that we go struggle. Ibi ẹgbẹ́ mi náwó, bàbá má jẹ mọ́jú. Ìgbà tó wó yẹn bá dé, bàbá má jẹ ṣọ́kú.
Owó wá mi, ọmọ wá mi, ọlá wá mi o. Ire ti dé, owó ti dé, ayọ̀ mi kún o. Orí mi jọ, má jẹ́ ṣàkóbàtà fẹ́gbẹ́. Ẹ̀dá mi jọ o, má jẹ́ ṣẹrú ẹgbẹ́. The baddest thing in life ní kéèyàn má lówó lọ́wọ́, ìbùn ọmọ bàbá olówó pariwo kówó ní kókó.
Owó, owó èèyàn, ajé o, Jọ̀wọ́ mi wálé.
Èèyàn èèyàn, ajé o.
Owó, owó èèyàn, ajé o.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gua TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.